Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ẹgbẹ́ náà ó ti wà díẹ̀ tipẹ́, ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ yìí ní gbogbo ọmọ Yorùbá ni wọ́n tó mọ̀ pé irú ẹgbẹ́ náà ó mà wà, pẹ̀lú bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ogun gbogbo ọmọ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Adams, bó ṣe ti dá ẹgbẹ́ kan sílẹ̀ o, ìyún ẹgbẹ́ tó ní í ṣe pẹ̀lú ìṣọ̀kan àti ohùn kan ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n pè ní Yorùbá One Voice, YOV. Bí Gani Adams bó ṣe ti dá sílẹ̀ o, tó sì jẹ́ pé ẹgbẹ́ náà wọ́n láwọn fi ń jà fún ìran Yorùbá àti láti gbèjà ọmọ Yorùbá àti láti jẹ́ agbẹnusọ ọmọ Yorùbá ni. Ẹ rántí wípé yàtọ̀ sí ẹgbẹ́ Oòduà People's Congress tí Ààrẹ Gani Adams tó jẹ́ alákòóso àgbẹ̀ bàbá náà, ó tún ní àwọn ẹgbẹ́ míì bíi Oòduà People's Union, OPU, àti Olókun pẹ̀lú àwọn nǹkan míì, ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ó tún dá ẹgbẹ́ kan sílẹ̀ yàtọ̀ tí ó ń jẹ́ ẹgbẹ́ Yorùbá One Voice, yàtọ̀ sí ọ̀sẹ̀ yìí tí ìròyìn ẹgbẹ́ náà tó ṣẹ̀ṣẹ̀ bọ́ síta lásìkò tí ẹgbẹ́ náà tó ń ṣe ìpàdé tó máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta nínú ọdún. Ìní Gani Adams inú mà ti sọ̀rọ̀ nípasẹ̀ ẹgbẹ́ Yorùbá One Voice ẹ̀. Ìpàdé náà tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára káàkiri gbogbo àgbáyé ni àwọn èèyàn ni wọ́n ti kópa nínú ẹ̀, tó sì jẹ́ pé Ọmọọba Adéyẹmí Omiṣakin ìní wọ́n pè gẹ́gẹ́ bí àlejò láti dá wọn lẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ ayélujára náà nínú àkórí ìpàdé tọdún yìí, èyí tí wọ́n pè òyìnbó ẹ̀ ní "Rescuing Yorùbá Nation from Hunger: Your Task, My Task", èyí tí Yorùbá ẹ̀ jẹ́ pé láti gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ ebi, ó dojúṣe tiẹ̀ o, ó tún dojúṣe tèmi. Níbẹ̀ ni Ààrẹ Gani Adams tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Yorùbá One Voice ni ló mà ti jẹ́ kó di mọ̀ pé àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá, pàápàá àwọn gómìnà kan gbárùkù ti iṣẹ́ àgbẹ̀, nítorí pé kò sí nǹkan tó yẹ kó jẹ́ kí ebi máa pa ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí Ọlọ́run Olódùmarè bó ṣe fi ìdí ọlọ́ràá tó ṣe fi jíǹkí ilẹ̀ Yorùbá. Ààrẹ Gani Adams ní béèyàn bá gbé nǹkan ilẹ̀ Yorùbá báyìí, láàrin ọjọ́ péréte yóò ti máa lálẹ́ wu. Ó ní irú ìbùkún wo lèèyàn tó fẹ́ báyìí tó jù báyìí lọ? Ó ní àwa ni ká tún ìwà ara wa ṣe, ká tètè gbárùkù ti iṣẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ló ké sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ran àwọn àgbẹ̀ lọ́wọ́, kí wọ́n tètè mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn, kí ebi má bàa pa àwọn ọmọ Yorùbá kù. Ó lébi tó wà ní ìta báyìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yà kankan tàbí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní gbogbo ẹ̀yà ìnìbí ń pa, gbogbo ẹlẹ́sìn ìnìbí ń pa báyìí. Ó lásìkò tó kán pa ẹ̀sìn, ẹ̀yàmẹ̀yà àti òṣèlú tì, kájọ gbárùkù ti iṣẹ́ àgbẹ̀, nítorí pé iṣẹ́ àgbẹ̀ báyìí ni wọ́n pè iṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò bá ṣiṣẹ́ tí ò fẹ́ ṣiṣẹ́, wọn ní olè ló máa jà. Gani Adams ní kí gbogbo àwọn ọmọ Yorùbá náà káwọn náà jí sí iṣẹ́ àgbẹ̀, nítorí pé láyé ìgbà kan oníkàwọ́ Yorùbá ló ní kòkó, kòkó iná fi tó gbólẹ̀ Yorùbá ṣe. Ó ní ṣùgbọ́n lásìkò yìí kì í ṣe Yorùbá ni ló ní kòkó jùmọ̀ báyìí. Ó ní gbogbo ilé àpadà sí aburú ni. Ó ní àfi kí gbogbo ọmọ Yorùbá kó tètè jí gidi o, kó sì tètè padà sí ìdí iṣẹ́ àgbẹ̀. Ní báyìí, Ààrẹ Gani Adams tó ti dé ẹgbẹ́ kan lẹ̀ o, Yorùbá One Voice ìlú pé, tó sì jẹ́ pé ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá tí wọ́n fi ohùn ṣọ̀kan ìní ẹgbẹ́ náà ìní ó dúró fún.